Ìbà rẹ o ìbà, ìbà rẹ ọba Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìbà rẹ o ìbà, ìbà rẹ ni mo ṣe, ìwọ Ọlọ́run ológo tó ní gbogbo ògo àti ìyìn tí kìí pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ìbà rẹ o ìbà, ìbà rẹ ni mo ṣe, ìwọ Ọlọ́run Alpha àti Omega, ìwọ Ọlọ́run àánú, olóore ọ̀fẹ́, ológo jùlọ, ẹni tó ní gbogbo ògo àti ìyìn ní ìkáwọ́. Ìbà rẹ o ìbà, ìbà rẹ ìwọ Ọlọ́run ọba tó ń gbani lágbàtàn tí kìí gbani lábọ̀ tí ń gbani lódidi. Ìwọ Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí àwọn tirẹ̀ kúrò nínú ọ̀fìn ayé. Ìbà rẹ ni mo ṣe, ìwọ Ọlọ́run alágbára gíga, fún gbogbo àkókò ìtẹ́ pé ìwọ ń jẹ́rìí agbára rẹ tó sì ń gbàkóso gbogbo, tó ń jẹ́ kó gbogbo kọ́ mọ́ lọ ní ìrọ̀wọ́ lẹ́sẹ̀, tí ó sì ń fi títóbi agbára àti wà láyé rẹ hàn ní ohun gbogbo. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run èmi ni tó ń jẹ́ èmi ni mọ́ bẹ̀rù, ìwọ Ọlọ́run tí kìí dojú tí kìí fini sílẹ̀, ìwọ Ọlọ́run olóore ọ̀fẹ́ àtàlánú, fún àánú àti oore ọ̀fẹ́ mìíràn èyí tó tún fún mi láti jẹ́ pé kí èmi àti gbogbo àwọn ènìyàn rẹ ká tún láǹfààní àtúntún lè gbé orí ọ̀rọ̀ mìíràn yẹ̀wò ní ọjọ́ tòní. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run alágbára ńlá, fún gbogbo etí, fún gbogbo ojú, fún gbogbo ọkàn èyí tí wọ́n wò mí, tí wọ́n gbọ́ mi, tí ìwọ Ọlọ́run ó tún bẹ̀ wò gẹ́gẹ́ bí ó ṣe bèmí náà wò pẹ̀lú wọn lápapọ̀ nínú orí ọ̀rọ̀ ti tòní èyí tí a gbé yẹ̀wò nípa àánú àti oore ọ̀fẹ́ àti tóbi àtagbára rẹ tí ayé ẹnìkọ̀ọ̀kan wa yóò sì rí gbàlà pátápátá. Ìbà rẹ ni mo ṣe o, Ọlọ́run alágbára, ìwọ Ọlọ́run bẹ̀rẹ̀, ìwọ Ọlọ́run òpin, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, nítorí pé ìwọ ti sọ̀kalẹ̀ sáàrin wa, ìwọ sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ agbára, ìwọ sì gba gbogbo ògo pátápátá láti ìbẹ̀rẹ̀ àti títí dé ìdánudúró. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run èmi ni àní èmi mọ̀ ṣe bẹ̀rù àti lẹ́yìn tí kì í tì ní lójú. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, mo ṣe ọ̀nà ọba àwọn ọba, mo ṣe ká bí ọ kò ṣe, ìwọ Ọlọ́run ọba tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa ní àpapọ̀, èyí tí a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere láti iléeṣẹ́ Chris Mashlom. Lónìí, ohun tá a fi ṣe orí ọ̀rọ̀ wa, òun náà ni kò sí ojútì fún ọ, kò sí ojútì fún ọ, àti ìwọ àti èmi, kò sí ojútì fún ẹnìkọ̀ọ̀kan wa. Bíbélì kàkà òun ni ìwé Àìsáyà orí 45, ìyẹn 45, ẹsẹ̀ 24 dé 28. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo àwọn òrìṣà ni a ó dójútì, ìdààmú yóò sì bá wọn. Gbogbo àwọn tí ó ń gbẹ́ ère yóò bọ́ sínú ìdààmú papọ̀. Ṣùgbọ́n Olúwa gba Ísírẹ́lì là, títí ayé sì ni ìgbàlà rẹ̀. Ojú kò ní tì ọ́, bẹ́ẹ̀ ni o kò ní dààmú títí láé. Ẹ gbọ́ ohun tí Olúwa wí, Olúwa tí ó dá ọ̀run, òun ni Ọlọ́run, òun ni ó dá ilẹ̀ tí ó fi ìdí rẹ̀ múlẹ̀, kò dá nínú rúdurùdu. Ṣùgbọ́n ó dá kí ènìyàn lè máa gbé inú rẹ̀. Ó ní, èmi ni Olúwa, kò sí Ọlọ́run mìíràn. Èmi ni Olúwa, kò sí Ọlọ́run mìíràn. Ìtọ́ ń sọ fún wa ní wípé kí ni lẹ́yìn òun Ọlọ́run alààyè kò sí Ọlọ́run kankan mọ́. Òun nìkan ṣoṣo ni Olúwa, òun nìkan ṣoṣo ni Ọlọ́run. Yẹn ni wípé kí ni wọn ò pé méjì. Tá bá wá rí bẹ́ẹ̀, ó ti fihàn pé ó ti fìdí múlẹ̀ dájúdájú wípé àti èmi àti ìwọ kò sí ojútì kankan fún wa. Ìdí tí ó fi sójútì fún wa, nítorí pé Ọlọ́run ló sọ̀rọ̀ jáde, ènìyàn kan ló sọ̀rọ̀. Ó ní ojú kò ní tì ọ́, ìdààmú kò sì ní jẹ́ tìrẹ láéláé, nítorí wípé kí ni ó ti gbà mí, ó ti gbà ìwọ náà là kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe òrìṣà, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe àwọn tí wọ́n ń gbé ère, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe àwọn tí wọ́n ń bọ ère àti àwọn tí wọ́n ń bọ òrìṣà, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe àwọn tí ń ṣe àwọn alágbára, àwọn alágbára ayé yìí àti àwọn alágbára òkùnkùn. So èmi àti ẹ lónìí, mo fẹ́ kọ́ mọ̀ wípé kí ni a ní alágbára kan, agbanilágbàtàn tí kìí gbanilábọ̀, atinilẹ́yìn tí kìí tini lójú, òun náà ní ta ni o? Ọlọ́run. So fún ìdí èyí, mo rọ̀ ọ́, mo bẹ̀ ọ́, fi gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ sínú rẹ̀. Èmi ọmọ kí ni ìṣòro tí ò ń là kọjá, èmi ọmọ kí ni ogun tó bá ọ fira, àtọdún wo ló ti wà nínú ogun yẹn?
Àti àkókò wo ló ti wà nínú ìṣòro yẹn? Àbí kí ni àwọn nǹkan tí ò ń lépa? Àbí kí ni àwọn ọ̀ràn tí ò ń tó ní èyí tó jẹ́ pé láti ìgbà yìí kò wá sí ìmúṣẹ? Àbí kí ni àwọn ìṣòro tó ń dojúkọ? Ogun kan ni, ègún kan ni, òòṣà kan ni, àwọn ère kan ni, àwọn kan ni wọ́n sì ń gbẹ́ ère yẹn, àwọn kan ni wọ́n sì ń bọ àwọn òòṣà yẹn. So Ọlọ́run wá jẹ́ kó di mímọ̀ fún èmi àti ìwọ wípé kí ni òun ti gbà wá, òun ti gbẹ́ ẹnìkọ̀ọ̀kan wá kó lọ́wọ́ gbogbo àwọn agbára yẹn, kó lọ́wọ́ gbogbo àwọn ogun yẹn, kó lọ́wọ́ gbogbo àwọn ègún yẹn, kó lọ́wọ́ gbogbo àwọn òrìṣà yẹn, pàápàá jùlọ kó lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbẹ́ ère yẹn àtàwọn tí wọ́n ń bọ òrìṣà yẹn. So fún ìdí èyí, mo fẹ́ kó gbà wípé kí ni kò sí ìṣòro àti ìdààmú kankan fún ayé rẹ mọ́. Látàkókò yìí lọ, túraká, bẹ̀rẹ̀ sí ní yọ̀, túraká, bẹ̀rẹ̀ sí ní dunnú, túraká, àní bẹ̀rẹ̀ sí fi ọpẹ́ àtìyàn ògo fún Ọlọ́run. Gbàgbé gbogbo tí ń jẹ́ ìṣòro ayé rẹ, nítorí wípé kí ni Ọlọ́run ti gbà ọ́ là, Ọlọ́run ti yọ kúrò nínú wàhálà, ó ti gbàgbára kó lọ gbogbo tí ń ṣe òòṣà, ó ti gbàgbára kó lọ gbogbo tí ń ṣe àwọn tí wọ́n ń gbèrè, ó ti gbàgbára kó lọ gbogbo àwọn tí ń ṣe àbúrẹ́ sí pé àwọn tí ń bọ òrìṣà yẹn nítorí títí ẹ. Ogun ìdílé, ègún ìdílé, gbogbo wọn, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ìwọ wípé òun ti gbẹ ẹnìkọ̀ọ̀kan wá kó lọ́wọ́ gbogbo wọn. So fún ìdí èyí, ìtìjú ti dé bá wọn. Ìyẹn ni pé òun Ọlọ́run àlàyé ó ti dójú tì wọ́n nítorí ọ̀rọ̀ rẹ, nítorí ọ̀rọ̀ títì mi. Ọlọ́run ti mú kí gbogbo wọn kí wọ́n jọ ṣubú papọ̀, àti òòṣà àti ère àti tí ń gbèrè àti àwọn tí wọ́n ń bọ òòṣà lórí ọ̀rọ̀ ayé rẹ, lórí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run sọ wípé òun ti dójú tì wọ́n, òun sì tún dójú tì wọ́n, òun ó sì tún mọ dójú tì wọ́n, àti gbogbo wọn lápapọ̀ wọ́n sì jọ mọ ṣubú, wọ́n ti ṣubú papọ̀, òun ó sì tún mọ mú kí wọ́n tún mọ ṣubú papọ̀. Yẹn ni pé ní gbogbo ìgbà tí wọ́n bá ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ayé rẹ, nígbà tóun ti gbà ọ́, wọ́n tún mọ ṣe kíni, wọ́n tún mọ gba ìtìjú náà ni, wọ́n sì tún mọ ṣubú náà ni lápapọ̀. Wò yẹn pé wò ní ṣubú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìdí abálájọ tó fi sọ wípé nígbà táwọn ọ̀tá bá yọ sọ lọ́nà kan, wọ́n sá ní ọ̀nà méje. So kí ni àwọn nǹkan tó ń dojúkọ? Kí ni àwọn nǹkan tó ń bà ọ́ nínú jẹ́? Wò ó, gbọ́ mi, eléyìí kì í sọ̀rọ̀ wípé mo lówó àbí ìnáwó, kì í sọ̀rọ̀ wípé kí ni mo lọ́rọ̀. No, o lè lówó lọ́wọ́, ṣùgbọ́n kíyèsí ayé rẹ, mo mọ̀ pé nǹkan kan ó wà tó jẹ́ ohun tó ń dùn ọ́ lọ́kàn. O lè lówó lọ́wọ́, bóyá ọ̀rọ̀ ọmọ ní jẹ́ ìṣòro ayé rẹ ni tó ń bọ̀ ọ́ lọ́kàn jẹ́, àbí kó jẹ́ pé nǹkan míì ló wà tó jẹ́ pé àwọn èèyàn ń rí lára rẹ tí wọ́n fi ń gàn ọ́, tí wọ́n fi ń yẹ̀yẹ́ rẹ, tí wọ́n fi ń pọ́n ọ lójú. Pẹ̀lú gbogbo bó ṣe lówó lọ́tọ̀, bó ṣe lọ́lá, bó ṣe lọ́rọ̀ tó, bóyá àìsàn kan ló wà nínú ayé rẹ tí wọ́n fi ń gàn ọ́, tí wọ́n fi ń yọ̀ ọ́, tí wọ́n fi ń yẹ̀yẹ́ rẹ, tí wọ́n fi ń kẹ́gàn rẹ. Àbí o jẹ́ nìkan tí ò ní àtọ́ ńlá tí ọmọ bó tí ọmọ tó ọmọ tó fẹ́ gbọ́rọ̀ ayé rẹ gbà, tọ́rọ̀ ayé rẹ ti sú, tó ti sá sótún, tó ti sá sósì, tó ti sá sókè, tó ti sá sódò, síbẹ̀síbẹ̀ tí ọ̀rọ̀ náà bá yọ. Àbí bóyá ìjákulẹ̀ ló ń bá pàdé gbogbo wà lójú ọ̀nà rẹ, àṣetì ló ń bá pàdé nígbà gbogbo ní gbogbo tó bá ń ṣe. Òun lé ọ̀ọ̀ba, ìyẹn ni pé ohun rere, ohun ògo, òun lé ọ̀ọ̀ba. Mo fi ń dán ọ lójú lónìí, nítorí pé Ọlọ́run ti sọ̀rọ̀ jáde nínú ìwé Àìsáyà yẹn. Ó sọ wípé kí ni gbogbo òrìṣà pátá ni ojú yóò tì, yẹn ni pé òun ti dojú tì wọ́n, gbogbo àwọn tí wọ́n ń gbèrè, gbogbo wọn àti òòṣà àtàwọn tí wọ́n bọ wọ́n, gbogbo wọn ni wọ́n jọ ṣubú papọ̀ nítorí ọ̀rọ̀ rẹ, nítorí ọ̀rọ̀ mi. So fún ìdí èyí, túraká, gbàgbé gbogbo ohun tó ń dojúkọ láti àkókò yìí lọ, gbà wípé o ti bọ́ lọ́wọ́ ogun àti ìṣòro tó ń bá ayé rẹ fínra. Gbogbo agbára tó ń bẹ nídìí ogun ayé rẹ yẹn láti àkókò yìí lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe jáde, àní gbogbo wọn, wọ́n ti gbẹ èrè ìtìjú, gbogbo wọn, wọ́n ti gba ìjákulẹ̀, gbogbo wọn, wọ́n ti tẹ́ pátápátá, gbogbo wọn, wọ́n ti jọ ṣubú papọ̀ nítorí ọ̀rọ̀ ayé rẹ àti nítorí ọ̀rọ̀ ayé mi. So ohun tí o nídìí láti ṣe òun náà ni pé di Ọlọ́run yẹn mú ṣinṣin, dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Ohun tó nídìí òun ni máa rántí àṣẹ àti ìfẹ́ Ọlọ́run wa, kò sì mọ tẹ̀síwájú láti máa ṣe wọ́n. Wò ó, ohun tó nídìí òun ni wípé kọ́ ọ máa yọ̀, ò nídìí àti ìbànújẹ́ mọ́. Sórí inú tó ti ń bàjẹ́ láti ọjọ́ tó ti pẹ́ yẹn, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ọ wípé kí ni lónìí, wípé ó tó gẹ́, ìbànújẹ́ kì í ṣe tirẹ̀ mọ́, ẹkún kì í ṣe tirẹ̀ mọ́. Ṣé lórí ọmọ tó fẹ́ bí ni ẹkún ìbànújẹ́, ó ní ó dópin fún ọ, nítorí pé kí ni òun ti gbà ọ́, òun ni Ọlọ́run, lẹ́yìn òun kò sí Ọlọ́run mọ́. Ọgbọ́n tó sọ ni Ó ní òun lòun dá ilẹ̀ àti ọ̀run, òun tí ìdílẹ̀ tóun sì dá ní òun ọ̀dá nítorí kan méjì, òun dá nítorí àwọn ènìyàn tóun dá láwọ̀ rárá rẹ̀ láti mọ gbé orí rẹ̀, láti mọ yan sọ́tún àti láti mọ ṣe rere. Nítorí fi hàn wípé kí ni orí rẹ̀ tó wà kì í ṣe láti dààmú, ọ wà lórí ilẹ̀ yẹn láti ṣe rere ni àti láti mọ yọ̀ àti láti mọ gbádùn. Ìdábàjọ nìyí tí Ọlọ́run fi ṣẹ́gun fún ọ níwájú gbogbo ogun tó dojúkọ. Ìdábàjọ nìyí tọ́lọ́run fi dójú ti àwọn òòṣà, tó fi dójú ti àwọn ère, tó fi dójú ti àwọn tí ń gbé ère, tó fi dójú ti àwọn tí ń bọ òrìṣà tí wọ́n jayé rẹ̀ lógun. Ìdí tó fi dójú ti gbogbo tí so ogun ìdílé, ègún ìdílé. So fún ìdí èyí, máa yọ̀, gbà wípé kí ni o ti bọ́ lọ́wọ́ ogun ètò ń jà. Ohun kan tọkàn nígbà tí ṣe nìyí. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú, di Ọlọ́run yẹn mú, gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Tó bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, mo fi ń dán lójú wípé kí ni ẹ̀rí ayọ̀ ló kù ọ̀kù. Nítorí pé a kọ́ wípé kí ni Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn ní ara dá. So ọ̀rọ̀ Ọlọ́run ló jáde sí ayé rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ló jáde sí ayé mi yìí. Ó ní òun ti dójú ti òòṣà, òun sì tún dójú tì wọ́n àti àwọn tí wọ́n ń gbé ère yẹn àti àwọn tí wọ́n ń bọ òòṣà. So òun ti gbà ọ́, ó ti gbà mí. Ó wá tún sọ wípé ojú kò ní tì ọ́. Ó á jẹ́ tẹ̀sùn pọ̀ kan ni ó sọ níbì kan, ó ní kì í ṣe pé òun kàn gbà ọ́ lásán. Ó ní ìgbà tó òun gbà ọ́ yẹn, òun gbà ọ́ títí láéláé ni. Ó ní kì í títí ayé ni, kì í pé kì í ṣe fún ọjọ́ kan, kì í ṣe fún ọjọ́ méjì, kì í ṣe fún ọjọ́ mẹ́ta ló fi gbà ọ́. Ṣùgbọ́n ìgbàlà tó gbà ọ́ yẹn, ó gbà ọ́ fún títí láéláé ni, títí tí ìjọba ìgbèkẹyìn yóò fi dún. Àbí ẹ jẹ́ kí n kà kó lè bá dá wa lójú. Ó ní títí ayé, títí ayé sì ni ìgbàlà rẹ. Ẹ gbọ́ mi, títí ayé sì ni kí ni o, ìgbàlà rẹ. Èyí pé gbígbà tó gbà ọ́, kò gbà ọ́ wípé fún ọjọ́ kan, ọjọ́ méjì, àbí oṣù kan, àbí ọdún kan, àbí ọdún méjì. No, kò dà, kò bú ọjọ́ sí i, ó lóun gbọ́ tán pátápátá. Ìyẹn ní wípé kí ni ìṣòro tó ń là kọjá yẹn, tó bá gba ọ̀rọ̀ Ọlọ́run yìí gbọ́, tó ò dì mú títí, tó bu Ọlọ́run yẹn so, tó bẹ̀rẹ̀ sí ní yọ̀díwájú rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí júbà rẹ̀, tó bẹ̀rẹ̀ sí rántí ọ̀rọ̀ rẹ̀ àti àṣẹ rẹ̀ tí ó sì ń ṣe, mo fi ń dán ọ lójú wípé kí ni ó ti gba ìgbàlà pátápátá gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí. Ogun wo ló mú ọkọ̀ wá nínú ogun? Ègún àti èpè wo àti òòṣà wo àti ère wo àti àwọn abọ̀rìṣà àtàwọn eléégún wo ni wọ́n mú ọkọ̀ wá nínú ìṣòro? Gbà wípé Ọlọ́run ti dojú tì wọ́n, ó sì tún dojú tì wọ́n, yóò tún máa dojú tì wọ́n. Ó ti gba agbára lọ́wọ́ wọn, gbogbo wọn pátápátá wọ́n ti ṣubú papọ̀ nítorí ọ̀rọ̀ ayé rẹ̀. Wo ìwọ tó náwó, tó nọ́lá, tó lọ́rọ̀, èmi ọmọ kí nìkan tó wà tó jẹ́ ìbànújẹ́ fún ọ tí wọ́n fi ń yẹ̀yẹ́ rẹ̀, tí wọ́n fi gbàbí tí ìwọ gangan mọ àwọn òfin yẹ̀yẹ́ wọn ò fi yọ. Ṣùgbọ́n táyé pé tí ìwọ gangan bá ti rántí báyìí, ìbànújẹ́ ọkàn máa ń dé bá ayé rẹ̀, àárẹ̀ ọkàn máa ń mú ọ, ìmọ̀ ń sùn ọ. Ọlọ́run ní kí n sọ fún ọ wípé tó bá gba ọ̀rọ̀ òun gbọ́, tó sì gbẹ́kẹ̀lé òun Ọlọ́run alààyè, tó sì ṣetán láti máa rìn nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè, òun gbà ọ́ pátápátá. Gbogbo agbára tó jẹ́ kí ó jẹni tí wọ́n ń pọ́n lójú pẹ̀lú ọmọ ni, àbí pẹ̀lú ohun kan ni, pẹ̀lú àìsàn kan ni, àbí pẹ̀lú ìṣòro kan ni, ó ní gbogbo agbára yẹn òun ti já wọn kulẹ̀, òun ti dójú tì wọ́n, òun ó sì tún mọ dójú tì wọ́n títí láéláé. Àti agbára yẹn o, àti òòṣà yẹn o, àti àwọn tí wọ́n ń bẹ nídìí rẹ̀ o, ó ní gbogbo wọn pátápátá lòun ti já wọn kulẹ̀. So ohun tó nídìí ni wípé bu Ọlọ́run so, gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, kó sì mọ rìn nínú ìfẹ́ rẹ̀, kó sì mọ yìn. Ìwọ tí ó jẹ́ wípé ìlà kọjá kan lọ ń là kọjá, bí irú bóyá pé ó wà nínú àìní, ó wà nínú ìṣòro, àbí ó wà nínú wípé òun lé nǹkan ọ̀ọ́ba, gbogbo bó ṣe ń lé, o ti náwó, o ti nára láti pé kíkan yẹn kó lè lé bá ọ̀ọ́ba, bóyá WAEC ló ń lé ni tẹ́ pé gbogbo àlórí ìjákulẹ̀, bóyá bẹ́ẹ̀ ti pé iṣẹ́ ni, bó ṣe rí iṣẹ́ lónìí bẹ́ẹ̀ náà ni tó bá tún dọ̀la iṣẹ́ yẹn tó ń bọ̀ mọ́ lọ́wọ́. Bó ṣe ń gbàgbéga níbi iṣẹ́ lónìí, tó bá dọ̀la wó tún jẹ́ ẹni tó tún já wálẹ̀. Tó bá dáwọ́lé kankan lónìí, nígbà tó bá dọ̀la gbogbo tó ń dáwọ́lé yẹn yóò tún di wẹ́lo. Bẹ́ẹ̀ ni wípé kí ni o ò ṣe kankan, ọ̀wá dàbẹ́ni tí ò mọ̀ ṣe, ó dàbí ọ̀lẹ. Ọlọ́run kí n jẹ́ kó di mímọ̀ fún ọ wípé kí ni lónìí òun ti gbà ọ́. Ìgbàlà tó ti gbà ọ́ yìí, òun ò gbà fún ọjọ́ kan, fún ọjọ́ méjì, fún ọdún kan, fún ọdún, òun gbà ọ́ fún títí ayérayé ni. Ó wá ní kí jẹ́ kó tún di mímọ̀ fún ọ wípé ojú kò sì ní tì ọ́, bẹ́ẹ̀ ni o kò ní dààmú láíláí. Yẹn pé kò sẹ́ni tí ó tún dojú tì ọ́ mọ́, Kò sẹ́ni tí ó tún yẹ̀yẹ́ rẹ mọ́, kò sẹ́ni tí ó tún pọ́n ọ lójú mọ́, kò sẹ́ni tí ó tún kẹ́gàn rẹ mọ́, kò tún sí ohun kan tí ó tún gbomijé lójú rẹ mọ́, àyàfi ìdùnnú. Nítorí wípé kí ni? Tí ìṣẹ̀lẹ̀ ayọ̀ bá dé bá ènìyàn, tí ayọ̀ èèyàn bá kún dáadáa, ìmọ̀ gbomijé lójú ènìyàn náà. Ìyẹn ni wọ́n ń pè ní ẹ̀kún ayọ̀. So ẹkún ayọ̀ ló kù tó mọ tó bẹ̀rẹ̀ sí sun báyìí. Omijé ayọ̀, omijé ọpẹ́ ayọ̀, omijé àṣeyọrí, omijé ìgbéga, omijé wípé mo bì náà jẹ lọ, mo jẹni tó bọ́ lọ́mọ pé, omijé wípé mo bọ́ lọ́wọ́ àgàn, omijé wípé mo bọ́ lọ́wọ́ ègún, omijé wípé mo bọ́ lọ́wọ́ wàhálà àti ìdààmú àti ìjákulẹ̀ àti òṣì. Òun ló kù tí ó bẹ̀rẹ̀ sí sun báyìí. Òun ló kù tí ó bẹ̀rẹ̀ sí bọ́ ní ojú rẹ tó bá gba ọ̀rọ̀ Ọlọ́run yìí gbọ́. Ìtọ́ sọ wípé òun ti gbà ọ́, ìgbàlà tóun sì gbà ọ́ yìí títí ayé ni, kì í ṣe fàkókò kan. Tó bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, èyí tó sọ wípé ojú kò ní tì ọ́, bẹ́ẹ̀ ni o kò sì ní dààmú láé. Tó bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ tó sọ wípé òun ti dójú ti gbogbo òrìṣà àti gbogbo àwọn tí wọ́n ń gbẹ́ ère, gbogbo wọn ti jọ ṣubú papọ̀. Tó bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ìtọ́ sọ wípé òun ni Ọlọ́run, àní òun ni Ọlọ́run. Ẹ gbọ́ tó sọ nínú ẹsẹ̀ 18, ó ní ẹ gbọ́ ohun tí Olúwa wí, Olúwa tí ó dá ọ̀run, òun ni Ọlọ́run, òun ni ó dá ilẹ̀ tí ó fi ìdí rẹ̀ múlẹ̀, kò dá nínú rúdurùdu, kò dá nínú rúdurùdu, ṣùgbọ́n ó dá kí ènìyàn lè máa gbé nínú rẹ̀. Kí ènìyàn lè máa gbé nínú rẹ̀ ló fi dá. Nígbà tó dá kí ènìyàn lè máa gbé nínú rẹ̀, kì í ṣe nítorí nǹkan méjì, kì í ṣe kíyàn kí ni wọ́n fẹ́ kíyàn máa ṣe nínú rẹ̀, kíyàn máa gbádùn, kíyàn máa yọ̀tọ̀mí, kíyàn máa ṣe rere, kíyàn sì máa láyọ̀ ló ṣe dá ilẹ̀ ìpè kéde ó lè máa gbé nínú rẹ̀. Kì í ṣe pé kíyàn lè máa banújẹ́, kì í ṣe pé kí wọ́n lè máa kẹ́gẹ́ ènìyàn ló ṣe dá ilẹ̀ wípé kéèyàn máa gbé orí rẹ̀. So fún ìdí èyí, tó bá lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí gbọ́, mo fi ń dán ọ lójú wípé orí ìgbàlà pátápátá, kì yóò sí oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọ lógun, òòṣà àti ègún ìdílé kan tí ó tún ní pàtàgbára lórí ayé rẹ̀ mọ́. Ọbọ́ lọ́wọ́ ogun, ọbọ́ lọ́wọ́ ègún, ọbọ́ lọ́wọ́ èpè, ọbọ́ lọ́wọ́ ibi, ọbọ́ lọ́wọ́ ìdààmú, ọbọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìjákulẹ̀ pátápátá láì àti láíláí. Nítorí wípé kí ni? Ẹnu Olúwa ni ó sọ, kì í ṣẹnu ènìyàn, kì í ṣẹnu mi ni ó sọ, kì í sì ṣẹnu ènìyàn kan ló sọ. Ó ní èmi ni Olúwa, kò sí Ọlọ́run mìíràn. So nígbà tó sọ pé òun ni Olúwa, kò sí Ọlọ́run mìíràn, wá sọ fún mi, Ọlọ́run gbà ọ́ kúrò lọ́wọ́ ogun, ta lẹni tó tún fẹ́ dán padà sínú ogun? Sórí pé ó ń tọ̀hún, ó ń fi ẹ̀mí ara rẹ̀ wéwu ní jẹ́ báyẹn. So mọ̀ Ọlọ́run sọ èyí láti lè fi èmi àti ìwọ lọ́kàn balẹ̀ wípé gbígbà tí ó gba ẹnìkọ̀ọ̀kan wa kó lọ́wọ́ ogun ìdílé, kó lọ́wọ́ ègún ìdílé, kó lọ́wọ́ gbogbo àwọn ìka ènìyàn, kó lọ́wọ́ gbogbo tí ń ṣe òòṣà, kó lọ́wọ́ gbogbo tí ń ṣe àwọn agbéèrè, kó lọ́wọ́ gbogbo àwọn tí ń bọ òòṣà, kó lọ́wọ́ gbogbo àwọn apánilójú, àwọn afiniṣẹ̀sín. Kò í ṣe ohun tí ń sọ ni wípé kí ni, kò tún sẹ́nì kankan tó tún lè dá wa padà sínú ogun àbí wàhálà àti ìdààmú mọ́, ìtóhun ti yọ wá kúrò nínú rẹ̀. Kò sẹ́ni tó lè dá ọ padà. Ọlọ́run sí ọ nínú wípé kí o ṣe kí ni, kọ́ ọ bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe àgàn, kọ́ ọ bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ẹ̀gàn. Ọlọ́run gbà ọ́ kúrò ní gbogbo tí ń ṣe wàhálà àti ìdààmú àti ìfòòró. Ta lẹni tó ń fẹ́ dá ọ padà sínú rẹ̀? Kò sí. Ọlọ́run gbé ọ ga, ta lẹni náà tó sọ pé òun fẹ́ rí ọ sílẹ̀? Kò sí. Ọlọ́run bùkún ọ, ta lẹ sọ pé òun fẹ́ sọ́dọ̀ olòṣì? Wọ́n fi ń dá ọ lójú pé kò sí. Ọlọ́run wá dá ọ láre, ta ló sọ pé òun fẹ́ dá ọ lẹ́bi? Gbọ́ mi, ohun tó ń kò sí. Nítorí pé kí ni, Ọlọ́run kò tí ì dá ẹni tí òun ò kápá. Ẹ gbọ́ ohun oríkìtà mọ́ kiri. Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé, kábíyọ́kòsí àṣeyìí tí ó wù, ọba tí ń ṣí tẹ́nìkan ò lè tì, ọba tí ń tì tẹ́nìkan ò lè ṣí, ọba tí ń pa tẹ́nìkan ò lè jí, ọba tí ń jí tẹ́nìkẹ́ni ò lè pa. So Ọlọ́run jí wọ, Ọlọ́run ṣílẹ̀kùn bùkún fún ọ, Ọlọ́run gbé ọ ga, Ọlọ́run gbà lọ́wọ́ ogun àti ìṣòro. Táwa ní gbogbo tọ́lọ́run ṣeun kò sí dáa. Tàlẹ́ náà tó fẹ́ bí Ọlọ́run léèrè wípé ètò ṣeun kírírí tó fi ṣe bẹ́ẹ̀, sórí pé kò sí. So ìdí ni kí wọ́n kó lè bá ní fọkànbalẹ̀, kó lè bá nígbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, kémi náà lè bá ní fọkàn, lè bá nígbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Ìdí ni tó ṣe fi ọ̀rọ̀ yìí parí ẹ̀ wípé èmi ni Olúwa, Kò sí Ọlọ́run mìíràn. Èmi ni Olúwa, kò sí kíni o, kò sí Ọlọ́run mìíràn. Wá lọ ibi tó bá mọ̀ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, ò lè rí Ọlọ́run mìíràn lẹ́yìn Olúwa. Gbogbo àwọn yòókù tí wọ́n ń pera wọn ní Ọlọ́run, òrìṣà lásán lásán ni wọ́n. Ọlọ́run ju gbogbo wọn lọ. Gbogbo agbára tí wọ́n ní, kí wọ́n bá kó gbogbo ẹ̀jọ, kò sẹ́ni, kò sí, wọn ò lè kojú Ọlọ́run. Gbogbo wọn pátápátá lọ́lọ́run ó lù pa. Gbogbo wọn pátápátá ni wọ́n padà jórun tútú. So fún ìdí èyí, mò ń sọ fún èmi, mò ń sọ fún ọ, gba ọ̀rọ̀ Ọlọ́run yìí gbọ́, ẹ̀rí rere ayọ̀ ló sì kú ọkú tọmọ jẹ́. Èmi gba ọ̀rọ̀ Ọlọ́run yìí gbọ́, ẹ̀rí rere ayọ̀ ó bẹ̀rẹ̀ nínú ayé mi. Ayé mi bẹ̀rẹ̀, ayé mi gbà yípadà rere. Bí wọn náà bá gba ọ̀rọ̀ yìí gbọ́, mo ní ìdánilójú wípé kí ni, wọn náà wàá bẹ̀rẹ̀ sí jẹ́rìí sí agbára Ọlọ́run. Èyí tó jẹ́ wípé kí ni, àwọn èèyàn mọ̀ rí ọ, ẹnu ọmọ ìyá wọn ó sì mọ bira wọn léèrè wípé ṣé ìwọ ni àbí ìwọ kọ́? Ìwọ tó ń ráre, tó ń sọ́fà, tó ń tòṣì, tó ẹ pé sọ àbí òun lé kankan tó ọba, mo sọ fún yín pé o ò ní mọ̀gbà tó bá, nígbà tó bá bàbá ìṣẹ́ ọba tó lọ, àbí nígbà tó bá kú nínú òṣà àtiṣẹ́ yẹn, nígbà tó bá jẹ́ ní tẹ́ pé ìwọ tó ń wá bí òde ó sì mọ fọ́ lẹ́nu ọwọ́ lẹ́nu. Mo fi lọ́jọ́ pé kì í ṣe pé ọmọ rọ́wọ́ mú lẹ́nu nìkan, yàtọ̀ sí pé ọmọ rọ́wọ́ mú lẹ́nu, ó tún mọ bọ́ àwọn mìíràn. Yàtọ̀ sí pé ọmọ mọ́wọ́ rí mọ́ lọ sẹ́nu, ó tún mọ gbé àmọye nǹkan rere ribiribi sí. Ohun kan ṣoṣo kan nídìí ni wípé kí ni, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, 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 ẹni gbẹ́kẹ̀lé ojú kì í tì. Ọlọ́run tún fi ọlọ́kàn balẹ̀ níbí báyìí ló sì sọ wípé kí ni, òun ni Ọlọ́run, àní òun ni Ọlọ́run, lẹ́yìn òun kò sí Ọlọ́run mìíràn mọ́. Ọlọ́run fẹ́ kó dé èmi àti ẹ lójú ló sọ wípé gbọ́ ohun tí Olúwa wí, kó lè bá mọ̀ pé kì í ṣe ènìyàn lọ sọ̀rọ̀ lójú, ló tún fi tẹ̀, ló tún fi kún wípé gbọ́ ohun tí Olúwa wí. Òun ti gbà ọ́ lọ́wọ́ gbogbo ogun, òun ti gbà ọ́ lọ́wọ́ gbogbo agbára, òun ti gbà ọ́ lọ́wọ́ gbogbo ìṣòro. So fún ìdí èyí, fira rẹ lọ́kàn balẹ̀, mọ yọ̀, mọ kíra rẹ kú oríire. Bó sì ní ìdájọ́ pé bó ṣe ń ṣe léyìí, ọ̀rọ̀ rẹ ti dayọ̀, ọ̀rọ̀ rẹ ti já sí ire, ọ̀rọ̀ rẹ ti já sí gbéga. Ìyẹn nìkan kọ́, mo tún fẹ́ kó di mímọ̀ fún ọ wípé kí ni, nígbà tó di ọ̀rọ̀ Ọlọ́run mú, tó sì gbẹ́kẹ̀lé, tó gbàgbọ́ nínú rẹ̀, tó ń rí nínú ìfẹ́ rẹ̀, tó túraká, mo fẹ́ sọ fún ọ wípé kí ni, o ti di ẹni àmúyangàn, ẹni àwòkọ́ṣe rere, o ti di ẹni àpẹẹrẹ rere, o ti di ẹni táwọn yóò mọ̀ wò, tí wọ́n mọ̀ ti pàṣẹ rẹ̀ sọ wípé kí ni, ẹ jẹ́ kémi náà kì í tọ̀ Ọlọ́run yìí lọ. O ti jẹ́ ẹni àwòkọ́ṣe rere, ẹni tó jẹ́ pé àwọn yóò mọ̀ torí títí ẹ̀ náà gba Ọlọ́run yìí wípé òun nìkan ṣoṣo lẹni tó yẹ láti máa sìn, láti máa gbéga àti láti máa júbà àti láti máa bọ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé. Bó ṣe ń ṣe yìí, ó ti dára fún ọ, yóò sì tún máa dára fún ọ. So ìdí tí mo fẹ́ ká kọrin yìí láti fi yin Ọlọ́run lógo, nítorí wípé kí ni, àánú la rí gbà, oore ọ̀fẹ́ la rí gbà, ìyọ́nú la rí gbà, tó fi sọ̀rọ̀ àlàáfíà sínú ayé wa wípé òun dójú ti gbogbo òrìṣà, gbogbo àwọn tí ń gbèrè, òun mú kí gbogbo wọn kí wọ́n ṣubú papọ̀ pẹ̀lú àwọn òrìṣà. Bẹ́ẹ̀ ni òun gbà wá pátápátá, títí ayé sì ni ìgbàlà tóun gbà wá. Bẹ́ẹ̀ ni ojú kò ní tí ẹnì kankan wá, ẹnì kankan wo sì ní dààmú. So nítorí ìdí èyí, mo fẹ́ ká kọrin láti fi yin Ọlọ́run lógo wípé Ọlọ́run agbanilágbàtàn, mo kí ọ wípé o ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá, mo dúpẹ́ o. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá, mo dúpẹ́ o. Ìwọ ló kó mi yọ o, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá, mo dúpẹ́ o. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Ọlọ́run ológo dídán, Ọlọ́run ẹlẹ́rù ni, ìwọ Ọlọ́run agbanilágbàtàn, Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, mo ṣe ìbà rẹ, mo júbà rẹ, ìwọ Ọlọ́run ọba tẹ́rẹ kárí ayé, fún agbára ọ̀rọ̀ rẹ, fún àṣẹ ọ̀rọ̀ rẹ, èyí tí ó fi gba gbogbo ọkàn, tó fi gba gbogbo ojú àti gbogbo etí, èyí tí wọ́n ń gbọ́ mi, tí wọ́n sì ń wò mí, àti èmi gangan pàápàá, nípa àánú àti òròfẹ́ rẹ, kúrò lọ́wọ́ gbogbo tí ń sagbára òkùnkùn, kúrò lọ́wọ́ gbogbo tí ń sagbára òòṣà àti ègún ìdílé, kúrò lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbé ère àtàwọn tí wọ́n ń bọ gbogbo àwọn ère wọ̀nyí. Ọlọ́run, ìbà rẹ ni mo ṣe o. Ìbà rẹ ni mo ṣe fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí ó ti jáde lónìí, èyí tó sọ wípé kí ni ojú kì yóò tì mí, ojú kì yóò tì ẹnikẹ́ni nínú wa, ojú kì yóò tì gbogbo àwọn tí wọ́n ṣe, ojú kò ní ẹnìkankan, ojú kò dín ẹnìkankan wá tì, kò sí ìtìjú fún wa. Ọlọ́run, ìbà rẹ ni mo ṣe. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ títa ayé nímọ̀ yìn ọ́, nímọ̀ gborúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Ẹ ká gbàgbé ọ̀rọ̀ wa, òun náà ni pé kò sí ojútì fún ọ, kò sí ojútì fún mi, kò sí ojútì fún ọ. Orí ọ̀rọ̀ wa títí òní nìní, òun ni eléyìí. Títí dìgbà mìíràn, a tún máa pàdé ní ayọ̀ àtàlàáfíà nínú orí ọ̀rọ̀ tuntun mìíràn. Ọlọ́run ààbò yóò sì wà pẹ̀lú wa. Ẹ má ṣe ká gbàgbé ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa lápapọ̀ tí a pè ní Jẹ́ Àwòkọ́ṣe. Òun ni a sì wà ní orí rẹ̀ yìí láti iléeṣẹ́ Chris Machelon Photo. Bí a ṣe ń gbégbèsè láti di Ọlọ́run mú, láti máa rìn pẹ̀lú rẹ̀, láti máa bá ṣe gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ó ti dára fún yín, ó ti dára fún mi, ó ti dára fún gbogbo wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.